Àfáà Súnà, you see, ẹ ṣépè fún mi, ẹni orí mi ti ṣe kíní kan. I'm a bastard for saying that.
Àwa yìí, oníkálukú ló ní tiẹ̀ lára o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Kó tó dá sí ọ̀rọ̀ lọ́rọ̀, rò ó dáadáa pé tó bá jẹ́wọ́ náà ní ń kọ́.
Ìgbà kan lèmi sunu mọ́tò.
Ayọ́lá Online Curtain Enterprises ti Kórede nípa káfí curtain ìgbàlódé, bedsheet aláwọ̀ aláràbarà, duvet àti tablecloth àwòmọ́lẹ̀ ìlọ ọlọ́lọ́kan òjọ̀kan tí yóò mú kí inú ilé wa máa dọ́gbìnrin bí àwọ̀ òyìnbó. Ẹ tara ṣàṣà lónìí kí ẹ tètè béèrè fún èyíkéyìí tí ẹ bá fẹ́ nínú rẹ̀. Ìdánilójú wà wípé lọ́gán ni yóò tẹ̀yìn lọ́wọ́ níbikíbi tí ẹ bá wà. Ẹ túyàyà, ẹ túyàyà, kẹ́ ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iléeṣẹ́ alálùbáríkà Ayọ́lá Online Curtain Enterprises, àṣẹnulẹ̀ lóge. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyí: 09031610771. Lẹ́ẹ̀kan sí, 09031610771.
Àfáà Súnà, you see, ẹ ṣépè fún mi, ẹni orí mi ti ṣe kíní kan. I'm a bastard for saying that. All those things tẹ sọ, àtẹ̀pẹ̀ tẹ ṣẹ́, àtàwọn tó ń kírun lọ́wọ́ ní Mọ́kà tẹ fi gbéra yín ṣépè láì ṣe mi, torí kò ṣe mi lẹ gbé ṣépè, ara yín lẹ gbé ṣépè. I'm not going to swear for you. Èmi ò ní interest àti ṣépè fún yín, but nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé gbogbo ẹnikẹ́ni tẹ bá ti gbé case ẹ̀ online, tó bá yẹ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé case yẹn, ẹ fẹ́ fi rówó ni, lágbára Ọlọ́run, Ọlọ́run máa dáa fún yín. Torí pé ẹ̀ ń gbé case woman single mother yẹn tó ń rìn káàkiri, tó wà depressed. Àwa dẹ̀ pè yín ní first day tẹ máa kọ́ gbé case yẹn yín pé níbo ni case yẹn wà, a fẹ́ wá bá woman yẹn, a fẹ́ help woman yẹn. Àwọn ẹni tó send video yẹn sí mi, for you to know, I don't follow you. Mi ò kí ń ṣe fans yín. I'm not your fans. Mi ò ṣe fans yẹn. I'm not your fans at all. I don't even know. I've never seen you before. Once tí máa rí yín, òun lọmọ kékeré kan báyìí tí mo máa ń rí lẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá jọ ń ṣe fídíò. Ọmọ yẹn nìkan ni mo máa ń rí. Ìwọ, mi ò rí ẹ rí pé òun ṣe pé ó jẹ́ àfáà súnà kan àbó òun ṣe skit kan. I don't know you. Not until àwọn èèyàn tó ń send link yẹn sí mi tó dẹ̀ ṣe ń bá mi pò. Aláùsá ni mo wà báyìí láti lọ report fún gbogbo àwọn mother, àwọn ọmọ, àwọn women's affairs. Ibẹ̀ la wà báyìí. Ṣé rí nǹkan tẹ́ ṣe yẹn, tẹ́ dáwọ́lé yẹn, tẹ́ ẹ bá yọrí ẹ̀ sí dáadáa kí ayé woman yẹn da, gbogbo owó tó ti ń refund fún yín, tó ti ń fún yín s'account yín, tẹ́ ẹ̀ mú owó yẹn, tẹ́ ẹ̀ lò dáadáa, tẹ́ ẹ̀ mú owó, ṣé ẹ mọ nǹkan tó ṣe woman yẹn ni? Ẹ̀yin ò mọ nǹkan tó ṣe woman yẹn. Ẹ kàn déédéé pé case ẹrù bó ti ya wèrè ni. Ẹ̀ ń jẹ́ kí gbogbo èèyàn máa wò bí pé ó ya wèrè. That woman, she is not mad. She is not a mad woman. Ó wà depressed. Depression ló ń bàjá. Téèyàn bá ti ní depression, ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ ló ẹni nọ́ọ̀sì ni, ó láwọn ọmọ méjì, ó dẹ̀ ń sọ gbogbo nǹkan tó ṣiṣẹ́. Ó ní mo lọ́mọ méjì. Gbogbo fídíò yín láti lẹ̀ tẹ̀sí bẹ̀rẹ̀ sí ṣe fídíò lórí woman yìí, gbogbo ẹ̀ ní àwọn èèyàn ti send sí mi. Gbogbo ẹ̀ náà screen much náà send ẹ̀ sí mi, tí mo dẹ̀ ń wò, tí mo rí pé fault kan kan wà láwọ̀. Ẹ̀yin ṣe bíi pé bóyá Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Gbogbo yín pò tẹ́ bá wọ̀, ẹ máa dúpẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú èèyàn báyìí o. Ṣé nǹkan tó dalẹ̀ ń ṣe yẹn? Ọlọ́run ò ní jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín o. Ṣé wọ́n sọ fún yín pé Ọlọ́run ò ní jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín? Òun ni the next thing tẹ́ máa ṣe fún case yẹn. Nǹkan tẹ́ máa ṣe fún case yẹn ojú pé, ah, ìyá dada, níbo lẹ́ ń lọ? Ṣé dáadáa lẹ wà? Báwo lẹ ṣe ń jẹ? Báwo lẹ ṣe mu? Ẹ máa wá mi wá sọ́fíìsì every time o, màá máa fún yín kan o. Nǹkan tí woman yẹn nídìí nìyẹn. Ó dẹ̀ máa wà pẹ̀lú yín lọ́fíìsì. Ìyá dada, níbo lẹ ti bọ̀? Ṣé ti wẹ̀? Níbo lẹ wà? Ó yẹ jókòó. Kí lẹ wá lò? Ṣé ti wẹ̀? Ẹ jẹ́ kó lọ ra aṣọ fún yín. Ó yẹ gbà, ẹ wọ aṣọ yìí. Ẹ máa bá sọ̀rọ̀, ẹ báyà yẹn sọ̀rọ̀. Ojú títì lẹ ti ń pick ẹ̀, àti kẹ́ máa lọ ṣe àwọn different different thing kó wá tọrọ owó lọ́wọ́ yín. Ẹ̀yin kó lè máa sọ fún ìyá dada, jókòó báyìí, gba 10,000 yìí, kí ló fẹ́ fi ṣe báyìí? Kí ló máa nídìí báyìí? Ẹ ṣe nǹkan tó necessary. The next thing tẹ́ ń ṣe kò ju pé ó ti ya wèrè. That woman, she is not mad. I will stand on my toe pé woman yẹn ò ya wèrè, kò tí ì ya wèrè. Ẹ̀yin lẹ́ ń threatening ẹ̀, lẹ́ ń jẹ́ kó dàbí pé wèrè ní lójú ọmọ aráyé. Ẹ play video mi, ẹ voice yìí fún gbogbo ọmọ Nàìjíríà. That woman, she is not mad. Kò tí ì ya wèrè. Ẹ má tí ì pè ní wèrè. Gbogbo èèyàn kan send voice notice fún mi pé mi ò lọ jà fún woman yẹn. Mo sọ fún yín pé nǹkan tí mo dálẹ̀, Naomi Single Mother Charity Foundation, single mother là ń ṣiṣẹ́ fún, là ń help. Mo dẹ̀ sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́tí release video yìí, ẹ jẹ́ kí n gbé case woman yẹn, torí pé single mother ni. Àwa la mọ̀ nǹkan tá a máa ṣe. Àwa obìnrin tá a jóbìnrin, àwọn mẹ́ta mẹ́rin á lọ síbẹ̀, á bẹ̀rẹ̀ sí máa bá a sọ̀rọ̀, á máa fún lóúnjẹ, á fún ní gbogbo ẹ̀. Tó bá nídìí ilé, á máa lọ wò ó every time, á fọmọ ẹ̀ síbẹ̀, á máa rán ọmọ ẹ̀ lọ school. Àwọn ọmọ ẹ máa lọ school, a máa jẹun, a máa sóúnjẹ, a máa bá sọ̀rọ̀. Gbogbo a máa wá láàárọ̀, a bẹ̀rẹ̀ sí gist ẹ̀, a máa jẹ́ kó máa rẹ́rìn. Àló nídìí, ó need attention. Èyí kàn ń gbé sórí social media pé wèrè ni. Ṣó sọ fún yín pé òun ya wèrè ni? Ẹ tó ń sọ̀rọ̀ dáadáa pé ṣé o fẹ́ fún mi lówó ni? Ṣé o fún mi lówó ni? Kí ló fẹ́ fún mi náà? Má disturb mi. Èèyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ sì pé ń wèrè. Kò yẹ kẹ́ tí mọ̀ pé ó ní psychologist kìíní kan ló ń jẹ́ kí lórúkọ ẹ̀ ló ń dààmú ẹ̀, insecurity àbí ẹ mo tún ní insecurity, sorry to say, ẹ ẹ what was it called? Àwọn tó máa ń wà depressed, depression, is going through a lot. Obìnrin dẹ̀ ló mọ̀ ṣe obìnrin tọ̀. And I'm telling you, ó dàbẹ̀ pé bóyá ẹrù bí èmi fẹ́ rere. I'm not seeing any money on this topic. Mo ò rówó kankan nínú iṣẹ́ tẹ́ gbé ju pé Kẹ́mi tún finance nínú owó tèmi lọ, nínú charity tèmi lèmi ti máa ṣe fún wọn.
Àwọn onídàá àti polówó online. Adẹ̀ ń sọ fún yín, ẹ̀dẹ̀ sí insist, ẹ̀ ń ṣépè fáwọn ọ̀ràn díran yín láì ṣe mi. Gbogbo èpè tẹ bá ṣe àti mọ́kà tó ń gùn lọ́wọ́, bóyá ẹdẹ mọ́kà tó ti ń gùn lọ́wọ́, Ọlọ́run á dá fún yín o. Èmi kọ́ lẹ ṣépè fún o. Èpè ò ní mú èmi o, oríire ló máa jẹ́ tèmi o. So far tí mo ti decide pé mo fẹ́ máa jà fún single mother, èmi ní case àwọn single mother láti wà lọ́wọ́ ẹ̀. Mo ṣe ti pè yín sórí ọ̀rọ̀ woman yẹn, ó yẹ kẹsàdé sọ pé ó yá Naomi, àdúgbò báyìí ni mò ń gbé, ó yẹ máa bọ̀ ládùúgbò yẹn. Ẹ ó yá, kí lẹ fẹ́ ṣe sí woman yìí báyìí? Mo rí woman yìí báyìí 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 ni mo rí. Adé ṣàlàyé fún yín. Irú àwa kò yẹ kẹsẹ̀ wá jáǹbẹ̀ yẹn torí pé obìnrin ni, ó ń going through depression ló ṣe. Ó ti wà depressed, kò ní ìkọ̀kọ̀, kò ní hope, kò sílé, àwọn ọmọ méjì, kò sí ìkọ̀kọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Ọmọ mẹ́jọ tó lòun bí, gbogbo ẹ̀ okú méjì. Ó ti wà depressed, ó ti lose hope. Àwa la lè reform hope yẹn padà fún. Adé sọ fún yín, ẹ ṣáà ń ṣe fídíò ẹ bẹ́ẹ̀ lẹ́ ń fa account number online nítorí pé tí béèrè account number yìí náà kàn fún wọn l'account number. Ẹ mọ̀ pé ok, gbogbo owó tẹ̀ tí wọ́n gbà yẹn, ó yẹ calculate gbogbo owó tẹ̀ tí gbà. Tí bá fẹ́ bá yípo, màá bọ́ sí online sí, màá bẹ̀rẹ̀ sí ṣe fídíò. Káti ẹ̀ fi gbogbo yẹn lẹ́nu bọ́ọ̀lù ló lè jèrè. Ẹ̀yin lè rí case lẹ́gbẹ́, but at least táwọn èèyàn bá ti dìde sọ̀rọ̀ case tẹ́ bá gbé, ẹ̀yin náà ẹ contribute fún wọn. Ọ̀rọ̀ case woman ti ju ọ̀rọ̀ case tẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe lè lọ. Ah, tó bẹ̀rẹ̀ sí ṣépè, ẹ̀yin àfọ́ olórí burúkú gbogbo. Ó bẹ̀rẹ̀ sí ṣépè, ó bẹ̀rẹ̀ sí fi mọ́kà táwọn ẹni ẹlẹ́ni gbàdúrà bẹ́ẹ̀, ó fi kábọ̀ olórí burúkú búra. Ọlọ́run máa ṣọ́ yín. Nǹkan tó wò kí fi ń gbọ́wọ́ yín náà nìyẹn. Èpè burúkú tẹ máa ń ṣẹ́ fúnra yín.